Ṣé ẹ rí Saheed Shittu àti Gawat àti Rukayat Gawat tí ń kọrin?
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Tó ẹ̀yin brothers wa, sisters wa, topic tí mo fi sórí ibẹ̀, ó dàbọ̀ ẹ̀yin àfa àmì ìráyè complete ẹ̀. Ẹ̀yin àfa àṣẹrí tẹ dálẹ̀. Alájà Rukayatu Gawat ni mo pàdé ní international airport Èkó. Mo wá ń bá Alájà Rukayatu sọ̀rọ̀ pé ẹ forí lẹ̀, wọ́n ní láyé.
Mi ò lè forí lẹ̀ o, àtàmọ̀lìkí àmọ̀ ni máa kọ́ torí ló fún mi lóúnjẹ nìyẹn.
Ṣẹgbọ́ ẹ̀yin àfa àṣẹrí tẹ dálẹ̀ sórí da alájà.
Orí dà, nǹkan tó lòun ò fẹ́ là ní ṣe. Orí dà nígbà tó ṣe pé èèyàn ṣàràmù lórin ni.
Àràmù ni Ọlọ́run sọ fún àwọn tó ń tẹ̀lé yín gan, òpònú ni wọ́n.
Ẹ fi gbogbo ayé.
Ọlọ́run ní alágbẹ̀sàárẹ̀ ànábì àná ni ò dáa.
Orí da, òun lèmi fi ń jẹun. Mo dẹ̀ máa kọ́ títí àtàmọ̀lìkí àmọ̀ ni.
Ṣé ń gbọ́ gbogbo ẹ̀yin àfa àṣẹrí tẹ dálẹ̀ àwọn.
Orí da, òun ni ó da. Ká má ṣe tọ́lọ́hun ò fẹ́, ká múra bó ṣe dá, ká má ṣe ra wálẹ̀. Gbogbo nǹkan tọ́lọ́hun ò fẹ́ ni ká sá fún, ṣùgbọ́n orin kíkọ ó da.
Kọ́ máa lùlù àlùjọ sí.
Yes.
Kọ́ jó, káwọn èèyàn jó, kọ́ jó dára dànù kára fúyẹ́.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Ẹ mọ̀ pé orin gbà mí gan, tíyàn bá ń banújẹ́, tó bá gbọ́ orin tó ń jẹ́ good music, inú ẹ̀ máa dùn. Ẹ mọ̀ pé depression wà ní Nàìjíríà.
Good music. Ṣé tọ́lọ́hún sọ yẹn, sọlọ́hún ló right ni abẹ́yìn akọrin? Ọlọ́run ní àwọn tó ń tẹ̀lé yín òpònú ni wọ́n. Onítọ́lọ́hún sọ nìyẹn náà.
No, no.
Ṣé tọ́lọ́hún sọ?
Ibi tí
Àṣọ aláwọ̀ yẹn tẹ̀lé ó mọ̀ nìkan bá káyà Kùránì.
Ibi tẹ́yìn lọ nìyẹn, ibi tí Ọlọ́run ti sọ pé gbogbo nǹkan tó bá dáa kí wọ́n lè hard mọ́.
Ṣe bọ́lọ́hún ló? No, no, no.
Ọlọ́run tún ṣe mọ̀, Ọlọ́run fà èèyàn lẹ̀.
Ọlọ́run ní ẹ má kọ́.
Irọ́ ṣe mọ̀ pé nígbà tí Ànábì Muhammad tó ń sọ̀rọ̀ pé nǹkan tí ó bá ti jẹ́ pé nǹkan tó dáa tó tún lè beautify Islam, ẹ lè fi sí.
Ẹ gbà tọ́lọ́run ti.
Nígbà tó títí bàlá alíbádé wà láì ná.
Ṣe
Ṣáànà bí òun ọ̀lùbàndírì.
Àlùsánà bí òjò, òun náà wá jó wá Ó wá jẹ sálálá Ànábì náà.
Ànábì mi. Ànábì mi.
Ẹ̀yin àfáà, ṣe rí ń tẹ́ dálẹ̀? Ṣe rí ń tẹ́ dálẹ̀?
Ànábì mi sọ̀tún.
Ṣe gbọ́? Ṣe ń gbọ́?
Máa kọrin kéèyàn nǹkan tí ò dáa.
Ànábì náà mì sọ́tún mì sósì, inú ànábì kan dùn, wọ́n bá fàlùkì ń bàbá yìí.
Kí ni Búdà?
Ẹni sùn alájà.
Orin ló wà nù Búdà.
Alájà, ẹni sùn.
Àmì ìtaza kúrì jíra ní ìbísí.
Ṣe rí ń tẹ́ dálẹ̀? Ṣe rí?
Àmì ìtaza kúrì jíra.
Ṣe rí ń tẹ́ dálẹ̀, ẹ̀yin àfáà?
Sàlámì mọ̀sájítà dàmú àjàrà mi mọ̀kẹ́lá tí ibi dá mi. Nígbà tó sún síwájú ní yàrá bíbí Mustapha.
Sànọ́bì ló ń kọ, sànọ́bì ló ń kọ.
Ṣe bí kíní ànábì lọ fi ṣe bá dùn ní.
Wọ́n fi yàn ànábì.
Àfa kí ló ń jẹ́ yàrá bíbí Mustapha baligi mọ̀kọ́ sí ìdáná.
Torí wọ́n kí ànábì sí.
Àdúrà ni.
Ṣé bàbá Barrister tó náà bá kí ànábì dàsú pé tí Barrister náà bá kí ànábì, kò yàtọ̀ sáwọn tó kọ búrúdà o.
Kó yàtọ̀.
Ẹ̀hẹ́n, dàsú pé ẹni tó kọ búrúdà kò yàtọ̀ sí bàbá Barrister.
Bẹ́ẹ̀ ni.
Kò yàtọ̀ sí bàbá Kollington. Báwo ló ṣe ń kí ànábì?
Bẹ́ẹ̀ ni.
Òṣì ní gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ̀ kọrin.
Kò rí bẹ́ẹ̀, ẹ kọ̀ wò bẹ́ẹ̀.
Òṣì lẹ́ ń ṣe.
Ṣé rí àwọn míì wà tó ń ṣe òṣì.
Òṣì. Ok, Ọlọ́run wá sọ́nù Kùránì ike nínú Suratu Lukman, Suratu Lukman verse 6. Ọlọ́run ní wàmínà nẹ́ẹ̀sì mọ́ yẹ tẹ́rì láwálé hadith, láwálé hadith Ọlọ́run sọ ń bẹ̀, orin tó ń kọ tó ń lùlù sí Ọlọ́run sọ náà.
Irọ́, no, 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 no.
Àwọn ẹni tí wọ́n lọ ń ra.
Because ṣe rí nǹkan tí wọ́n bá ń Akíló ṣe àwọn àfáà.
Ẹ̀yin àfáà. Ẹ̀yin àfáà, ṣẹ́ni tẹ dálẹ̀ àwọn tẹ kí ló alájà kí ló kéwò lẹ lọ.
Ah, ẹ má béèrè lẹ́nu tó lọ ó ní.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo àwọn tẹ, ẹ wo àwọn tẹ kọ́ kéwù, ẹ wo àwọn tẹ kọ́ kéwù. Ẹ̀yin àfáà, ṣẹ́ni tẹ dálẹ̀.
Ẹ jọ, ẹ̀yin àfáà, ẹ má wọrí o, kò sí kankan. Iṣẹ́ orin yìí, èmi kò sẹ́ni tó lè ní máa ṣe, òun ló fẹ́ ṣe.
Ṣé ń gbọ́?
Mo dẹ̀ máa ṣe.
Dàsúpẹ́ tó ń ta gbó, obìnrin dúndùn pẹ́ tó ń ta gbó tó bá yẹ kó ti fún lówó kó máa rówó ẹ̀ lọ́nbẹ̀.
Èmi ò sọ pé tó ń ta gbó o. No, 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 no.
Ẹni tó kọrin ó kéde dàsú pé
Èmi ń sìn, mo mọ̀ pé nǹkan tọ́lọ́run fẹ́ ni mò ń ṣe.
Lórí yẹn.
Yes.
Naira Marley náà kó máa kọrin lọ.
Ẹ tó bá wọn lára.
Kí lórúkọ ẹ̀ náà kó máa kọrin lọ. Gbogbo àwọn olórin hip hop yẹn.
Kó máa kọ nǹkan tí wọ́n bá sọ lọ yìí fẹ́ gbọ́, tí wọ́n bá ti kọ nǹkan tí ò dáa.
Ẹ̀yin àfáà, ṣẹ́rí tẹ dálẹ̀, ṣẹ́rí tẹ dálẹ̀, èmi ò sí ń bẹ̀ o, ṣẹ́rí tẹ dálẹ̀ Nàìjíríà.
Èmi mọ tèmi o. Èmi kọrin o, mo dẹ̀ máa kọrin mi àtàmọ̀lìkìyàmọ̀ tí tọ́lọ́run ò fẹ́ ni mo ní ṣe. Màá múra dáadáa.
Tẹ́rì.
Màá ṣe dáadáa.
Ọ̀pọ̀ gbogbo ẹ̀rí tó bá lè wù kó wáyé kò sọ̀rọ̀.
Kò sẹ́ẹ̀rì kankan mọ́ torí pé lọ́jọ́ tí ànábì wọ́n lu ìlú fún Yes.
Pàdé ànábì. Ok, ní church mi ń bọ̀, mi ń bọ̀, mi ń bọ̀, mi ń bọ̀.
Wọ́n ti ṣe mọ̀lúd ní Mọ̀dínà nísìnyí, ibi tó pin súnà pin sí nìyẹn.
Alájà, níjọ́ tó pàdé ànábì yẹn, tó bá jẹ́ pé sórí yẹn ò rí ni o.
Ó rí o.
Mo ti gbọ́, mi ò jiyàn. Níjọ́ yẹn tó lùlù pàdé ànábì, àyà kọ́ máa mutí kò sí sọ̀kalẹ̀, àyà kọ́ máa ṣe ṣìnà kò sí sọ̀kalẹ̀, àyà kọ́ máa tẹ̀tẹ̀tẹ̀ kò sí sọ̀kalẹ̀. Ok o, kánọ́bì tó Muhammad tó dé, wọ́n yìí ń dúró de. According to that story, for argument's sake, ẹ jẹ́ ká gba story yẹn bẹ́ẹ̀. Kánọ́bì Muhammad sallallahu alaihi wasallam, kánọ́bì Muhammad tó dé, àwọn èèyàn ṣe máa jókòó, wọn máa ta tẹ́tẹ́. Kánà mọ́mọ́ tó dé, wọ́n ṣà ta tẹ́tẹ́ lọ. Kánà mọ́mọ́ tó dé, àwọn tó mutí mutí pé ó bá tó dé, òun dáa, ẹ tó ti yó, ẹ tó mú gbọ́ gbégbó kẹwé bàbá Fatima dà ló wà tí wọ́n kọ́ lóyún ọlọ́kọ́ yẹn ni. Àwọn tó gbégbó sẹ́nu máa gbégbó sẹ́nu. Tó bá jẹ́ pé torí àyà Kùránì ò tí sè kọ́ máa mutí, àyà Kùránì ò tí ní kọ́ máa mú gbó, kò tí ní kọ́ máa ṣe ṣìnà. Àwọn boyfriend and girlfriend náà máa fọra kọ́ máa fọwọ́ kọ́ra wọn lọ́rùn níjọ́ yẹn. Àwọn onílù dẹ̀ ń lùlù lọ, àwọn tó ń lùlù àlùjọ ń jó lẹ́gbẹ̀ẹ́ kan tó ń jó lọ, àbí ẹja àgbà bẹ́ẹ̀, for argument's sake. Ẹ sáyà Kùránì ti sọ̀kalẹ̀ pé kọ́ stop ẹ̀ ń gbà yẹn, kò tí sọ̀kalẹ̀. Ókè, gbàtáyà Kùránì wá dé, ṣé kò yẹ kó stop?
Wọ́n lè stop.
Ah, ok, àyà Kùránì dé, wọ́n stop ọtí. Mo ń bọ̀, mi ń bọ̀, ẹ̀ máa jẹ́ kan sọ̀rọ̀.
Ó yá, ẹ sọ̀rọ̀.
Àyà Kùránì dé, ó stop ọtí. Àyà Kùránì dé, ó stop tẹ́tẹ́. Àyà Kùránì dé, ó stop ṣìnà. Àyà Kùránì dé, ó stop igbó àtọ gbogbo yẹn. Àyà Kùránì wá dé, wá stop orin yẹn, wá nílò òní ò gba ibẹ̀ lèmi ti jẹun.
Àyà Kùránì ò stop orin fẹ́mi. Èmi ò rí
Ọlọ́run sọ pé àwọn ẹni tó ń tẹ̀lé yín, òpònú ni wọ́n.
Irọ́, ẹ̀yin lẹ tú síbẹ̀. Ṣẹ́rí Yorùbá. Ó Kò nídìí kíkà.
Bá mi ká àyà Kùránì yẹn.
ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله
An sabilillah.
بغير علم.
Ṣé ń gbọ́? Ìyẹn tiẹ̀ tún kọ́ aṣọ ara òye tẹ̀lé wù.
والشعراء يتبعهم الغاوون.
Kò sínú Kùránì àìgbọ́rọ̀ àìgbà mi.
The truth of the matter ní pé
Obìnrin náà kò gbọ́ Kùránì rí.
Irọ́, the truth of the matter ní pé èmi ń kọrin, màá dẹ̀ máa kọrin yẹn. Ntọ́lọ́hun ò fẹ́, tánà bí ò fẹ́ ni.
Ẹ gbà wá o, gbogbo ẹ̀yin àfa ṣẹ́rí tẹ dálẹ̀.
Ẹ bọ́ta ò ní Irọ́, kò dẹ̀ lè stop mi pé kí n má kọrin, má kọrin títí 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 tí iṣẹ́ tó fresh mi, tí mo fi kọ́lé, tí mo ra mọ́tò, tí mo fi déyàn gidi láwùjọ.
Ṣẹ́rí tẹ dálẹ̀.
Aláìsàn ẹ̀ lè stop èmi, máa kọrin títí àtàmọ̀lìkì àmọ̀ bí sàlámà lè kú.
Ó ń sálọ o, ẹ jẹ́ kó rí, wọ́n ti ń sálọ o. Ṣẹ́rí tó ẹ̀yin àfa ṣẹ́rí tẹ dálẹ̀, ṣẹ́rí tẹ dálẹ̀, ṣẹ́rí tóbìnrin yìí ṣe, ẹ̀yin lẹ máa rojú ẹ̀ níwájú Ọlọ́run. Ó lóun ò lè stop láéláé, òun máa kọrin kú ni. Ó sọ ẹ̀rí Pasuma máa kọrin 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 lọ́jọ́ òkú òun ni. Àbídá ló kọrin yẹn lọ, Saheed Òṣùpá.
Òṣùpá ló
Ó ní máa kọrin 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 kọrin, eré lọ́nà máa kọrin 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 tó máa fi kú. Ẹ̀yin àfa ṣẹ́rí tẹ dálẹ̀, ẹ wà wọn tẹ kọ́ńkéwù. Alájà Rukayatu, ẹ wà wọn tẹ kọ́ńkéwù. Èmi ò sí ń bẹ̀ o. Gbogbo ẹ̀yin àfa, ẹ̀yà ìtì bọ́ta kẹ́ máa lọ ṣe wáàsí orin fáwọn olórin tó kọrin, especially àwọn obìnrin, especially àwọn obìnrin. Wọ́n ń gbọ́ o. Ọlọ́mọṣẹ́ ṣàánú wa. Ṣùgbọ́n alọ́kàlà ọmọ àbí àbí alọ́ṣàdúrà láìláìlá.
Ó ní kọ́ ọmọ ọlọ́mọ fonílẹ̀, ọmọ ọlọ́mọ ò lè fonílẹ̀. Ṣé ẹ mọ ẹjẹ́ mi ò parọ́ kan fún yín. Ẹgbọ́n tọmọ yẹn sọ, ẹgbọ́n tọmọ yẹn sọ, ó ní tóun fi ń jẹun nu, ó ní tó sóun di tóun di nu, ó ní gbọ́n tóun jẹ láyé, ó ní ṣé orin ló sóun di. Islam sì tako ni. Ẹ̀mọ́ ohun tẹ́ wà bá a sọ nìyí, tó yẹ pé tá a bá ti dọ́run, ẹ rí i pé àmì ẹ̀yà ẹ̀jẹ̀ tèmi sọ̀rọ̀ tèmi, èmi ìsọ̀rọ̀ náà rí, ìsọ̀rọ̀ àlùjẹ náà rí, torí pé mo ti gbàgbọ́ pé oníṣẹ̀ṣe lèmi, bọ́ aláwo ni mí, èmi ò ní náà kan tí ń lọ, ìsìlálùjẹ náà kan tí ń lọ gẹ́gẹ́ bí ìgbàgbọ́ mi. Tó ní táwa fẹ́ kẹ́ ẹ ṣe ni kẹ́ gbogbo yín ẹ tó bì kan, torí Saheed tún ti sọ fún ọmọbìnrin yìí pé ẹ ń bá ti kọrin tó bá fi lè kú, iná ni ó wọ̀ o. Ó ti ń fìdí ẹ̀ múlẹ̀. Àwa ti wá lára ọjọ́ òun ṣẹ̀ṣẹ̀, àwọn ò sì wàásù iná àbí àlùjọ náà. Ohun táwa ń sọ ni, tí ó bá ti jẹ́ wípé ìgbàgbọ́ kálukú mú ìdájọ́ tó wá dọ̀run. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbàgbọ́ pé tẹ́ ẹ mọ̀ pé Kùránì ni ẹ mọ̀ kọ́ ni, tẹ́ ẹ sì fagídí kọ́, yá mọ́ lè kí yá mọ́, yá mọ́ lè kí yá mọ́ tì ẹ jẹ kòbókò lọ́wọ́ aláwọ̀. Torí.
Irú Islam táwọn ṣe di Saheed Shittu ń ṣeun tí wọn ò kọrin gẹ́gẹ́ ní Islam fẹ́ kẹ́ ẹ ṣe. So gbogbo ẹ̀yọ́ mọ́ lónìí, Wàsíù Àlàbí Pasuma, kéwà, Naira Marley, ìbọn tiẹ̀ tó ṣe wòlímọ̀, ó jòrí burúkú yà lọ́rùn. Gbogbo ẹ̀yọ́ mọ́ lónìí, ẹ jẹ pọ́nbẹ́ ẹ̀yà yá mọ́ ní kìá mọ́ tì. So mọ èmi ò ní láti parọ́, Kùránì ò faramọ́, Kùránì ò faramọ́, ẹ̀yin náà sì mọ̀. Ṣùgbọ́n ẹ wá wò pé yín tó ń fẹ́ sí wa lówó rè ẹ̀bọ̀n tèmi sọ ni pé ẹ tó bí kan. So mọ nígbàgbọ́ kí wọn náà nígbàgbọ́ pé mo ti dó ń ṣẹ̀ṣe ìṣe Islam yín mọ́, ẹgbẹ́ Islam wọn lẹ̀ fún wọn. Ẹ lè sọ pé ẹ fẹ́ nígbàgbọ́ Islam, ìpè fẹ́ nígbàgbọ́ Islam pé ẹ ìgbàgbọ́ yín ni pé iná kan wà, àlùjánnà kan wà, ẹ sì fẹ́ wọ iná kí a mọ iṣẹ́ iná, torí Kùránì ló sọ, ó wà ní Súrátù Lukman, ní verses Lukman, ó wà ń bẹ̀ ipe yóò gbọdọ̀ kọrin rárá, ẹ mọ́ kọrin rárá ni. Ẹ ti ẹ bá ń ka Kùránì, ẹ bá ń wo Súrátù Ṣuárọ̀ náà, Súrátù Ṣuárọ̀, Quran chapter 26 verse 224, ẹ bá ń kà dé 226, ẹ kà 224, 225, 226, Súrátù Ṣuárọ̀.
Àwọn eléwì, àwọn olùṣìnà ló ń tẹ̀lé wọn.
Ṣé ń gbọ́ ẹ̀yin tẹ́ ń kọrin, tẹ́ ń kéwì, ìyìn táwọn fi kọ́ kó wẹ̀ papọ̀ nìyẹn, ìpele wì wọ́n láwọn tó ń tẹ̀lé yín olùsìnà ni wọ́n dájúdájú, ẹ̀yin tẹ́ ń kọ́ fún wọn, ẹ̀yin ti wà ní gbọ́ rẹ̀ di.
Ṣé o rí pé gbogbo ọ̀gbun ọ̀rọ̀ ní tẹnu wọn jáde ni?
Wọ́n ní pé gbogbo ọ̀rọ̀ tó mọ́ tẹnu yín jáde, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ ni, wọ́n lọ́rọ̀ kò bá kún gbé ọ̀rọ̀ náà dandan lẹ́rọ verse 224, 224 nìyẹn o, 225 lẹ́ka yẹn ń jẹ́ sóòrè pé gbogbo ọ̀gbun ọ̀rọ̀ náà dandan ní mọ́ tẹnu wọn jáde. Wọ́n láwọn tó ń kọrin àtàwọn tó ń tẹ̀lé yín olùsìnà, olórin tó ń kọrin, olórí olùsìnà, igbó gbogbo yín olùsìnà, K1 Paso olùsìnà, èrògbó Kùránì ní sọ́kè sèmi.
Àti pé dájúdájú wọ́n ń sọ ohun tí wọn kò ní ṣe.
Wípé olórin kájà mọ fídíò àwọn Ọlámídé o, tó mọ fídíò àwọn Naira Marley, ó lè tó mọ da dọ́là nù omi, gbogbo tí mo lè ṣe lójú ayé yóò mọ̀ sínú fídíò, gbogbo táwọn Wàsíù Àlàbí tí mo lè ṣe ni wọ́n mọ̀ sọ. Àwọn ní sọ pé bó bá ṣe kíní kan báyìí, ṣe báyìí báyìí, ṣe báyìí, ṣe báyìí. Then èmi ò fi bó lórin o, nature orin nìyẹn. O lè máa kọ́ bó ṣe rí náà, ó fi ṣúgà sí, ó fi iyọ̀ sí, ó fi epo sí, atagun òdùn, atagun òdùn, ṣúgà bá ṣe kí ṣúgà ò já gan làwọn yóò fi gbọ́. Bọ́yá tẹ̀mí wá torí ẹ̀ wà ní ẹtí Saheed Shittu àti ọmọ Gawati ẹni tán fà ní Saheed Shittu ń fà ní wípé àwọn tó jójúlówó mùsùlùmí tí ò fẹ́ wọná, mo ò ní kọrin, táti wá kọrin gan mo ò ní lùlù sí ní tóun sọ tiẹ̀ nìyẹn. Ọmọbìnrin ní tó ọmọbìnrin ń sọ ni pé àní tí ń fẹ́ ṣèwún lówó ní tóun fi ń bọ́ fámìlì, ó wá ní kó wọn lọ gbé sùlẹ̀, ṣé tó wàá gbé sùlẹ̀ kó lọ mọ gọ̀kadà ni, àbí kó lọ bójú, kó náà mọ wá dábẹ́ kámẹ́rà ẹ̀jẹ̀ nítorí ẹlẹ́ ṣàánú àwọn ẹlẹ́yà o, ṣé tó fẹ́ kó náà mọ sí kí ni. So but ohun tó bá fẹ́ kílẹ̀ láàrin yẹn ni pé gbogbo ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà mọ̀ pé nítorí tó fi lè mú Pasuma, Wàsíù Pasuma béèrè lọ́wọ́ pé ṣé iṣẹ́ orin táwọn ń kọ, ṣé ìyà ń bẹ fún àbí yóò sí fún? Ìyà ń bẹ fún tó wà ní Kùránì, òun la kà ní Súrátù Lukman àti Súrátù Ṣùárọ̀ yẹn. Ìyà ń bẹ fún, Kùránì ò fẹ́ kẹ́ ẹ kọrin rárá, tẹ́ wàá kọrin Kùránì ò fẹ́ kẹ́ lùlù sí, ẹ̀yìn sì kọrin ẹ̀ lùlù sí. But tí pẹ́ẹ́pẹ́ lè bí sọ fún yín, ẹ tó bì kan, ẹ lè sọ pé ẹ fẹ́ nígbàgbọ́ nínú Kùránì, ẹ fẹ́ nígbàgbọ́ pé Aláwo lẹ́mọ̀ sìn, gbogbo tá làwọn bá làálẹ̀, gbogbo tá làwọn fẹ́ kẹ́ wá máa ṣe, ẹ lè bá làwùrẹ́ o. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ ẹ nígbàgbọ́ pé kẹ ẹ sọ fún gbogbo ayé pé ẹ ti dóńsẹ̀ ṣe bí irú èmi tí mi ṣe mùsùlùmí ní ìsìn báyìí, òṣàlẹ̀ wà bá mi kí n sọ pé ẹ iná kan àlùjẹ́ náà kan ẹni sọ pé sórí ẹ burú ni, iná wọn fẹ́ dára bẹ́ẹ̀ sí iná aláwọ̀ ìyìn ní ìdí ẹ̀ àlùjẹ́ náà rẹ̀ kò sí tí wọ́n fi ṣe pé mo ti dóńsẹ̀ ṣe ìgbàgbọ́ mi láì dá mi lẹ́jọ́. Ìbáwá dáná, ìbáwá mọ̀ kó mùsùlùmí náà ni ó kó bẹ́ẹ̀. Ẹ̀yin tó ní ẹ mọ́ kọ́ni bẹ́ẹ̀ ń kọ́ni, ẹ̀yin tó lè kó bẹ́ẹ̀ náà nù. Ṣùgbọ́n tí wọ́n bá ti wá kílè máa rẹ gbogbo ẹ̀yàn mọ́ lónìí, ẹ kẹ̀ jáde, èmi o Pàṣọ mo ti dó ṣẹ̀ṣẹ̀ o, ẹ máa fọ́ mu ẹ̀yin iná àtàlùjẹ́ náà yín, ẹ máa fọ́ mu. Èmi o K1 o, mo ti dó ṣẹ̀ṣẹ̀ o, iná àtàlùjẹ́ náà yín ẹ̀yin mùsùlùmí, mo fi yín lẹ̀, ẹ máa fọ́ mu. Èmi Naira Marley o tó ṣe wòlímọ̀, gbogbo Kùránì tí dámọ̀ kọ́ni àti iná àtàlùjẹ́ náà, ẹ máa fọ́ mu. Ẹ wá tó sí ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe tí wo ni a mọ̀ kọ́ni o. Orin tẹ́ bá dénú fa, tó máa sún yẹ̀rẹ̀ fa, orí yóò mọ dìde ni. Tó máa ń kọ́ni fa, wàláì orí yóò mọ dìde ni. Ẹ mọ táwọn àforí sílẹ̀ Yorùbá ni, ẹ wá dúró iṣẹ́ tó ní ṣe. Ẹ abilabi abẹ mi ò di wèrè ni.
Tí ń gbọ́ ọmọ bá ń ké, tó wá bẹ̀rẹ̀ orin, tó wá bẹ̀rẹ̀ orin, tí bá ń dájó, tí ń dájó, tí ń dájó, orí ọmọ sì mọ̀ wálẹ̀, orí ọmọ mọ̀ wálẹ̀, orí ọmọ mọ̀ wálẹ̀. Tí ẹlòmíì bá bínú tán nípa àwọn àgbàlagbà ilé wọn, àbáwọn ìyá rẹ̀, tí wọ́n á bẹ̀rẹ̀ oríkì rẹ̀ báyìí, tí wọ́n ń kì, tí wọ́n ń kì mẹ́sàn-án mẹ́wàá, ọkùnrin ó sì mọ̀ tutù. Wọ́n ti ṣe é mọ̀ tí ẹ̀rí tí ntọ́lọ̀ so ibi tọ́lọ̀ so ẹ̀mí tiwa sí. Àwọn orúbọ̀lẹ̀ ló ṣe bẹ́ẹ̀, Ọlọ́run Olódùmarè lórí kó rí bẹ́ẹ̀. Bá a ṣe dálù tiwa nìyẹn. Ibi orin yẹn ni wọ́n so, ó ní nǹkan kan tí wọ́n ó ní nǹkan kan tí tó wà láàrin ọmọ Yorùbá, àwa àti orin tó so wá pọ̀. Táyé pé tí bóyá inú bíyàn àbí nǹkan ṣẹlẹ̀ àbí tákàtí tẹnubọ orin yẹn tó máa ń kí ọ, tó fi ń tú ọ, ara rẹ̀ ó sì mọ wálẹ̀.
Ó yẹ pé Kùránì ò lè sọ Ifá nìkan lè.
Tẹ́gbẹ́ Kùránì ò sì lè sọ Ifá nìkan ẹ̀ ní dáàmú. Kùránì ò lè sọ Ifá nìkan ló lè sọ. Ní tá à ń sọ inú Ifá ló ti lè rí. Kùránì tiẹ̀ ó lé olórí ibú ní ẹ̀yìn tẹ̀ nǹkan ni. Ó ló tọ́pọ̀ ọ̀rọ̀ òbùnì lè máa sọ ẹ̀ ní làákàyè kankan. Gbogbo ẹ̀yin ọmọ olórin bú yín o, Kùránì ló bú yín o, textbook ló ń bú yín o, èmi ò bú yín o, ìwé yín ló ń bú yín o. So ìtẹ́mi fẹ́ ń sìn ni pé ẹ̀yin ọmọ olórin ẹ jáde lẹ́yọ̀ kan. Ẹ sọ fáwọn àfà, ẹ̀yin àfà, èmi ò tẹ̀lé yín mọ́ o, apẹ apẹ tòótọ́, ẹ bá ti kọ́ ni iná ní ọwọ́, èmi ò ní náà wọ̀. Bí n bá ti tó bá ti dọ̀rùn yára mọ́ tó bọ̀ lẹ́yìn ọ̀run mi là jẹ́. Torí ẹ Rukayat Gawat, sórí Saheed Shittu níbi tó irú Islam tálà ò fẹ́ lòun ṣeun. Tí Saheed Shittu bá lọ tò ní síláì àwọn aláàláwù nígboro nígboro ọ̀run, Rukayat Gawat tó bá lọ tò sẹ́yìn Saheed Shittu yóò lé ọkọ lẹ́yìn rẹ̀ ni pé gbogbo ìwọ tó kọni láyé iná ni. Àwọn tá a kọni tá a sì Islam bó ṣe fẹ́ ká ṣe láwọn àmì gbogbo àwọn Aláàjì Pàṣọ Saheed Shittu yóò máa fi fọ́ọ̀lù yí lé wọn kó lẹ́yìn aláwọ̀ ni pé ẹ bọ́ sọ́nà, ẹ bọ́ sọ́dọ̀ àwọn bàbá yín Yorùbá tẹ́ni kọni. Kó wá mọ́ di pé àwa oníṣẹ̀ṣe àwa kó wá di pọ́ọ̀nù mi lọ́wọ́ àríjẹ́ ti yín pé à síbẹ̀ ti lọ sọpẹ́ ti di Islam, ẹ ti ń já bùdù àbùdù. Òun fi sọ fún mi pé látọjú ayé ẹ tún wá ara yín ṣe, gbogbo ẹ̀yin ọmọ olórin Ṣẹ̀fí Àlàó, Wàsíù Àyìndé, kí ló kọ ẹ̀ Bùdá Sáyídì, gbogbo yín ẹ wá declare ó ń ṣẹ̀ṣẹ̀ wulẹ̀ náà wulẹ̀ níyín. Ìṣòro tí mo ní pẹ̀lú wọn ni pé kò sẹ́ni tó lè sọ ti ẹ̀rí ẹ̀yin tí ẹ parọ́. Ṣẹ̀fí Àlàó, Saheed Òṣùpá, àwọn ìgbésẹ̀ pàṣẹ pamọ́ o, ẹni tí ó kù ní ó kú o. Saheed Òṣùpá ò lè bọ́ gbèsè pamọ́, ìwọ tó kù ló kù. Bẹ́ẹ̀ Ṣẹ̀fí Àlàó náà, ẹni tí ó kù ní ó kù. Saheed Òṣùpá, àwọn Ṣẹ̀fí Àlàó, Saheed Òṣùpá, kéwàá gbé pamọ́, àwọn yẹn ti kọjá ẹni kékeré ṣe wàásù fún, àwọn kò ṣe wàásù fún yàn. Ẹ àfa kó wà kẹsẹ̀ lẹ́sẹ̀ eré àmọ́ sọ pé fún àwọn Saheed Òṣùpá pé ẹ gbúdọ̀ kọ́ rí o, ẹ bá ti kọ́ rí àlùjánnà. Ó tó Saheed Òṣùpá kò sọ pé wò aláàfọ́ má lùjọ́ náà. Irú Saheed Òṣùpá gan bá dọ̀nù kò lè tó sí iwájú aláwọ̀, iwájú àwọn Ọ̀rúnmìlà wa bàbá tiwa ní ó tó sí. Ẹ gbogbo yẹn jáde, ẹ declare, ẹ sọ pé mi o, mo ti dó ń ṣẹ̀ṣe. Ó ń ṣẹ̀ṣe ò kò ẹni ó ń ṣẹ̀ṣe ò ní náà kan wọ̀, kò sí àlùjọ náà kan wọ̀. Ẹ̀yin oníná alálùjọ náà tó bá ti rí ń kọni lọ, tó rò pé ẹni jẹ́ mọ́ mánéjẹ lọ torí pé mò ń ro ohun bẹ̀, òun Saheed Shittu sọ fún yín yẹn pé tó bá ń dọ́gbọ́n kọni lọ wípé ẹ ṣé ká sọ pé àwọn Saheed Shittu sọ pé ó ṣe ká sọ pé àwọn tó ń jalè náà tán rówó ń bẹ̀, àwọn tó ń tagbó tán rówó ń bẹ̀, ṣé ká sọ pé ẹ torí pé rówó bẹ̀ kí wọ́n mọ̀ sí lọ ni. Èyí tó ń sọ wọn sí yín nìyẹn pé ibi tá làwọn òrùn yín mọ́ ní ibi tá làwọn òrùn yín mọ́ tí a ti dọ́nu ni pé ẹ̀ẹ́n nígbà tó lóun rówó ń bẹ̀, ẹ̀ẹ́n tí àwọn tó ń jalè náà tí táwọn náà rówó ń bẹ̀, tí táwọn náà mọ̀ jalè lọ ni, tí àwọn tó ń pààyàn tán rówó bẹ̀ kó mọ̀ pààyàn lọ ni, wọ́n níbi tá làwọn òrùn yín mọ́ lọ́rùn nìyẹn. Ẹ̀ tí wọ́n bọ̀ lẹ́yìn Olódùmarè, níwájú Olódùmarè wa, ẹ mọ̀ níwájú Aláwọ̀, ẹ wá ló gbàgbọ́ Yorùbá yìí jẹ́ kẹ èmi o kẹlẹ fún èmi náà o ìṣe Islam mọ́, mo ti dán oníṣẹ̀ṣe. Ẹ bá ti dán oníṣẹ̀ṣe, ẹnìyẹn kò wulẹ̀ ní kọ́ni, kò ní ròyìn pé ẹ Kùránì ní ẹ mọ́ kọ́ni, ó dá ìbọn náà àti náà yín àtàlùjọ náà yín ẹ mọ̀ fọ́ mu. Èmi o ta lọ́lọ́run, Ọlọ́run ní jẹ́ ń wọná, Ọlọ́run sì ní jẹ́ ń wàlùjọ náà. Ọlọ́run má jẹ́ ẹni tí